Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú ojúmọ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ní ìṣẹ́jú àyá la mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn. Lọ́jọ́ Àìkú Sunday, àwọn onílù ìbílẹ̀ àti àwọn agbóríyìn fọba péjú pésẹ̀ sí ilé àdáni ti ọba tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàn ní Alálùbọ́sà àti Ìta Baálẹ̀ tí ó jẹ́ ilé baba ńlá ti Ìbàdàn láti ṣe ìdárayá fún àwọn mọ̀lẹ́bí àti àwọn àlejò. Àwọn ọmọ ogun tí wọ́n rán lọ sí agbègbè Okuama ní agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Ughelli ti ìpínlẹ̀ Delta ti tẹ̀síwájú sí i láti ba ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé àti dúkìá jẹ́ látàrí ikú àwọn ọmọ ogun tó wáyé ní agbègbè náà ní ọ̀sẹ̀ tó kọjá. Ìjọba àpapọ̀ ti sọ pé ìdíyelé omi inú ọ̀rá sachet pure water tó ń peléke sí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níwọ̀n oṣù díẹ̀ sẹ́yìn ti fa ìdààmú fún àwọn ọmọ orílẹ̀-èdè náà, léyìí tí ó tún ṣokùnfà kí àwọn ọmọ orílẹ̀-èdè máa wá ọ̀nà mìíràn sí omi mímu, èyí tí ó sì lè fa àìlera fún ọ̀pọ̀lọpọ̀. Àwọn awakọ̀ àti àwọn tó ń lo ojú òpópónà márosẹ̀ ti Èkó sí Ìbàdàn ti ń ṣàròyé bí àwọn awakọ̀ àti àwọn ọ̀kadà ti ń rú òfin ìrìnnà ọkọ̀. Ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ti mú dókítà kan tí ò kójú òṣùwọ̀n, Ọ̀gbẹ́ni Chi Michael, nígbà tí ó lọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò iṣẹ́ lórí ipò ọ̀gá àgbà fún iṣẹ́ ìṣègùn ní ilé ìwòsàn àwọn ọmọ ogun ti Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Ó sì wà lábẹ́ ìṣọ́ ẹ̀ka àjọ tó ń rí sí ìmọ̀ ìṣègùn ti orílẹ̀-èdè Nàìjíríà. Onídẹ̀ra ti ìlú Ìdẹ̀ra, Ọba James Ọládípọ̀ Búrẹ́mọ̀ ti ṣàlàyé pé oṣù 6 nínú ọdún ni àwọn fi ń ṣiṣẹ́ ní Amẹ́ríkà tí àwọn sì ń fi owó rẹ̀ tún ìlú ṣe. Arábìnrin kan lo ẹ̀rọ ìtàkùn WhatsApp láti dóòlà àwọn obìnrin Malawi tó lé ní 50 lóko ẹrú ọmọ ọ̀dọ̀ lórílẹ̀‐èdè Oman. Ìbẹ̀rùbojo gbalẹ̀ lẹ́yìn tí táǹkà tó gbé 50 jálá epo gbókìtì ní òpópónà Asa Dam ní Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 16 oṣù kẹta ọdún 2024. Ẹgbẹ́ àwọn Fúlàní darandaran Kulen Allah ti sọ pé àwọn mọ ọ̀nà àbáyọ sí ètò ààbò tó mẹ́hẹ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí àwọn ìjọba bá fẹ́ gbọ́. Ìjọba ìpínlẹ̀ Delta ti kọ̀rọ̀ ojú sí ìṣekúpani àwọn ọmọ ogun 16 Nàìjíríà tó wáyé ní ìlú Okuama níjọba ìbílẹ̀ ìlà oòrùn ti Ughelli ti ìpínlẹ̀ Delta. Wọ́n sì ti ṣe ìdánilójú pé gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú àwọn ọmọ ogun 16 náà ni yóò jìyà lábẹ́ òfin. Ilé-iṣẹ́ òfin tó wà ní Àbújá, Law Corridor, ti kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òfin méjì tó yàtọ̀, Mohammed Adamu àti Comfort Tiolúwani, káàbọ̀ sí àárín wọn láti mú oríṣiríṣi òfin iléeṣẹ́ náà tẹ̀síwájú sí i. Àwọn àmì wà pé ìjọba àpapọ̀ nípasẹ̀ iléeṣẹ́ tó ń ṣe epo rọ̀bì lọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, NNPC, ti ń ná $17.72 billion lójoojúmọ́ láti ṣe ìnáwó ìrànwọ́ lórí epo rọ̀bì. Àwọn aṣáájú Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Kaduna ti bu ẹnu àtẹ́ lu àbá láti ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí pé kí ìjọba má ṣe jẹ́ kí àwọn ọ̀daràn wọ̀nyí rí ibi tí àwọn aláṣẹ náà kù sí, èyí tí ó lè jẹ́ kí wọ́n tẹ̀síwájú sí i nínú ìwà ọ̀daràn wọn. Àjọ ẹgbẹ́ àwùjọ Zero Tolerance for Corruption ti Adúláwọ̀ ti bu ẹnu àtẹ́ lu ẹ̀sùn tí wọ́n fi kan ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio láti ọwọ́ aṣòfin tí wọ́n dá dúró tí ń ṣojú àárín gbùngbùn Bauchi, Abdul Ningi, pé ẹ̀sùn náà kò fẹsẹ̀ múlẹ̀. Ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àwọn afurasí ọkùnrin méjì kan, Ṣùpọ̀ Kòṣeémánìí àti Báńkọ́lé Ayọ̀ọ́lá, fún ẹ̀sùn ìfipábánilò àti ìgbìyànjú àti pa ọmọbìnrin ọdún 15 kan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 10 oṣù kẹta ọdún 2024 ní abúlé Fíìmù Ibrahim Chatta Ní agbègbè Fáṣọlá ní ìlú Ọ̀yọ́. Olùdarí àti alákòóso tuntun ti National Film and Video Censor Board, Dókítà Shaibu Husseini, ti gba ọ́fíìsì tuntun pẹ̀lú ìpè sí ìṣàkóso ohun gbogbo tó dá lórí ṣíṣe fíìmù. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti pa ohun tó lé ní 20 éékà oko olóró run ní ibi ìpamọ́ igbó Ìsẹ̀ Èkìtì. Ìròyìn fún ìṣẹ́jú àáyá tòní ò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Olúwatósìn. Ẹ̀ máa yá ṣe.
Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.